Kí ló wá fún ẹ̀yin guys?
Olórí. Number one.
Wàá ṣeré.
Wálé bàbá.
Kí ló ń sọ? Ṣé ń jayé rẹ̀ ara yín?
Bàbá wa wà lákọ́lá wa bí ìbọn.
Kò sí wàhálà.
Nothing go spoil.
I hope you guys are ready for tonight's business.
Lákọ́lá wa bí ìbọn bàbá.
I trust. Lálẹ́ òní. Tonight, get ready for war. Blood for blood. Sọ̀rọ̀ mi yé yín.
Ẹgbóúnjẹ dé.
No mistake. I repeat, no mistake. Dre now. Dre, má mu ọtí àmupara o. Mo mọ ẹ, Dre o. Má lọ mọ ọtí àmupara o.
Motivation lélẹ́yìí bàbá.
Easy. Easy. Alright. Ẹ̀yin guys, ọmọ ayé fẹ́ wọ gbòòrò ayé lọ. Ẹ já lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. But by 6 p.m. today, everybody needs to be ready. Get ready. No mistake. No excuse. Am I right?
Sọ alábàá àti sọ.
By 6 p.m. We move. We move.
Number one.
We move.
Olórí.
Hello, sir. Yes, sir. Ah, alhamdulilayi, sir. Mo ṣe rí sáyìn ní ìrọ̀lẹ́ yìí ni o, sir. Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir. So inshallah, màá máa bọ̀ ní Ìlọrin láàárọ̀ ọ̀la by 8. Ó yẹ kí n ti gbéra. Ẹ sir? Ha. Ẹ mo gé. Ẹ bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir, mo gbé mọ́tò. Bẹ́ẹ̀. Okay, sir, okay, sir. Okay, sir, yes, sir.
What is happening? Kí ló ṣẹlẹ̀ now?
Ọ̀gá mi ló pè mí yẹn jàre. Wo baby, kò lè work mọ́ o.
Why?
Ọ̀gá mi ló pè mí sí, wọ́n ní mo gbọ́dọ̀ dé Ìlọrin láàárọ̀ ọ̀la by 8. Document tí mo wá sign l'Abuja, wọ́n ní dem board meeting láàárọ̀ ọ̀la. So mo gbọ́dọ̀ dé Ìlọrin láyé òru.
But it's already 6 p.m.
Ẹ mo mọ̀, títí 2 sí 3 a.m. mo máa dé Ìlọrin.
Anyway, problem tiẹ̀ nìyẹn. Ẹ sanwó mi kí n máa bá tèmi lọ.
Owó wo nìyẹn? Ah, mi ò ṣe kankan náà, ṣé mo tún ti róúnjẹ fún ẹ?
Hey! Jọ, ṣé mo jọ elébi lójú ẹ̀? Aṣẹ́wó tèmi kò ń ṣe ibi now. It's better kó sanwó mi nísinsìnyí.
Ah, fún mi ṣe anything pẹ̀lú ẹ̀ náà. Ah, ṣe kankan, èmi àti òjò ṣe anything àjọsọ. Sórí, jẹ́ kí n sọ fún ẹ, jẹ́ kí n sọ tó fún ẹ. Wojú mi dáadáa, kó lè wọ ẹnu. Ṣe ń gbáyìn, ṣe ń gbáyìn, o lè rí gbà lọ́wọ́ mi nínú èyí tí mo wà yìí.
Jọ, bọ́lọ́rọ̀ pọ̀ wáyé. Àbújá náà ń pe bíbá ẹ̀, kò ń ṣe Ìlọrin tó ló tiwa. Tán bá bí ẹ dá, tán bí ẹ dá kówó mi má pè é. Ẹ́ tó o máa create scene fún ẹ. Ẹ má bá mi gbọ́ nuisance yìí, ẹ bá mi gbọ́ nǹkan tó ń bá mi sọ. Ẹ má gbọ́ idiot, ẹ má create scene fún ẹ.
Ó dà, ó dà, ó dà, Ó ti tó, ah, farabalẹ̀.
Kí ló ń ṣe é gan-an?
Ó tó yẹn náà, ṣe bí Yorùbá ní Yorùbá la jọ ń bára wa sọ náà.
Sọ mi mọ ó lè máa sọ kwari yẹn ò kàn mí. Owó mi ni kò
Ó dà, ó dà, mo ti gbọ́, màá fún ẹ lówó, bọ́ mi ní fún ẹ full payment. Agreed. Màá
Now you are talking. Eh, but hotel yẹn ṣe bí o ṣáà ló mọ́. I can go and use it now.
That reminds me, òótọ́ ni, jẹ́ ká ṣe deal kan. Sórí hòtẹ́ẹ̀lì yẹn, ìwọ lọ lò. Ṣó yẹ, mi dẹ̀ ní fún ẹ ní any amount tó mo mọ̀ pé òye máa rí client nínú.
Ìyẹn ṣe kàn ẹ́.
Ah.
Àwọn òṣìwò bórí ẹ̀ ṣe tóbi. Ó kàn sàsún orí lásán. Sure. Eh, anyway, drop mi sáyé side àsokòrò yẹn kó dẹ̀ máa bá tiẹ̀ lọ.
Kí n drop ẹ sásokòrò? Ah, tí mo à ń lúgbé, kí n tún padà sẹ́yìn tí mò ń lọ lọ́rin. Wo aláyé, bọ́lẹ̀ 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 bọ́lẹ̀.
Àwọn òṣì. Wọ́n delete number mi lórí fóònù ẹ o.
O ṣé, o ṣé, o ṣé, o ṣé. Ó dàbọ̀.
Ká má pàdé mọ́ jọ.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
O ṣé o.
Pẹ̀lẹ́, ló yàrá yẹn dáadáa o.
Oníjẹ́ ká máa ta lọ́nà àbádúró. A ò pèlè tá lọ fún wọn lẹ́kọ̀ọ́ mi àlàáfíà. Alhamdulilayi, èmi náà ti mú wọn ní kọ́. Ayila, astagfirullah, astagfirullah, alhamdulilayi, astagfirullah, alhamdulilayi, astagfirullah.
Ọmọ agbájé lọ́lá bàrú sáàtì.
Ọ̀gá Samiru, ọ̀gá Samiru.
Àpò ni.
Alhamdulilayi, wà wà dáadáa ń bí wa. Ṣé ẹ̀yin ti lọ sí mọ́ṣáláṣá ni?
Bẹ́ẹ̀ni, àsìkò mọ́gìrìbì ti tó.
Ẹ dákun, ẹ gbàdúrà papọ̀.
Ẹ̀yin ò lè kírun fúnra yín ni.
Ó yẹ kí ìwà mọ̀ nípa burúkú ògùn bẹ ní ọwọ́ mi. Ṣé o mọ̀ ń pè ìwọ nìwọ sọ mí ní agbájé? Ọmọ tápà ní èmi, àfa tápà. Burúkú ògùn sì ń bíá. Tí bá tẹ̀lé ọ lọ mọ́ṣáláṣí tó má jẹ́ bàtà kó, ta la fẹ́ mú?
Ẹgbẹ̀jì.
Ọlọ́run ó gbàdúrà wa. Ṣẹ̀sì wa rántí pé alẹ́ òní báyìí ni Man City ó fi mú Liverpool gbolẹ̀ chukuchukuchukuchukuchuku.
Níbo? Sálà ti ń júrì dé o.
Sálà kọ́, náfìlà ni. Tí Haaland ń bẹ̀ ń bẹ̀, gbogbo ẹsẹ̀ rẹ̀ báyìí ni ó mọ̀ gbá.
Ìṣẹ́jú díẹ̀ ló kù, àsìkò fẹ́ tó. Jẹ́jẹ́ ń dé.
Èmi yóò fún Haaland ní oògùn tó bá gbá ẹsẹ̀ kan báyìí. Sálà yóò tún wú. Lákùn bá mi ṣàdúrà. Àfa Samiru yẹn dáadáa ni. Wàláì. Ọlọ́run mo máa dúpẹ́ pẹ̀lú olè tó tẹ́ fún mi. Alhamdulillah. Ta ló wà ń bíà? Ah, mò ń bọ̀ o. Àfa Samiru. Àfa Samiru.
Hello. Yeah.
Ẹ dákun, ta lẹ̀yin béèrè?
Bashira. Bashira.
Oh, ẹ wọ́n wà nù yá, tẹ́ bá ti gba bìà, wọ́n wà ń bíà.
Kneel down! I said kneel down. Kneel down! I said kneel down.
You wan die?
Àfi sùúrù mà lọ́rọ̀ social media. Ọlọ́run àlẹ́ ọmọ, Ọlọ́run ni ó yọ̀yàn.
Everybody lie down! Ẹ jẹ́ yìí bọ́lá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Bombo clat!
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Gba fóònù lọ́wọ́ wọn.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàṣàánú mi.
Ta ni mo rí tó ń kí fóònù bá bí aṣọ nù yìí?
Wọ́n ti gba tọ̀dọ̀ mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ ṣàṣàánú mi, ẹ jọ̀ọ́. Wọ́n ti wáyé ọkọ ni mò ń lò.
Ẹ̀yin mélòó lẹ wà nílé?
Ah, àwa yìí náà ni, àmọ́ àwọn ọmọ wà nulẹ̀ lọ́hùn.
Ace. Ó yá, dìde. Kò máa èèyàn mi lọ síbi táwọn tó kù ẹ wà. Now stand up.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, wọn ò jẹ́ láàjẹ́ lágídí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ohun tẹ́ ẹ bá Ah!
Yàrá mélòó ló wà nílé?
Ẹ̀yìn ìgbà tí a fẹ́ kọ́ ni mo sọ fún àwọn bíríkìlà ni mo tẹ̀ ní kán yọjú yàrá tó pọ̀, wọ́n ní kò yọjú márùn lọ, àmọ́ ní ẹ̀yìn lọ́hùn BQ wà ń bẹ̀ fún àwọn àlejò. Ibùbírú yín bá wá, ó ṣe a lè fi síbẹ̀ ohun tá a kọ́ fún ní tàwọn àlejò.
Irú àwa wo?
Ẹ gbogbo ẹni tó bá wá bá wa ní tẹ́yìn gan wá kí wa, ibẹ̀ la máa fi í sí.
Àti ẹ̀ ti dé báyìí, àwa ló nílé.
Kò sí wàhálà, ilé nílé yìí, ilé nílé yìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ń fojú sunkún ọmọ sojú.
Màmá, ẹ wojú mi náà. Ta ló wà níbí kì?
Bọ̀dá Súnkànmí, àbúrò Aláàjì, àwọn ni wọ́n ń gbé bẹ́ẹ̀, àmọ́ wọ́n ti ìgbà tí wọ́n ti travel àti wọ́n ti ti pa.
Ẹ àmọ́ o, ó ti ibẹ̀ pa, mo ti gba kí tẹ́ bá fẹ́ lo bẹ̀ kí wà lọ́ọ́ mi.
Aláàjì àjò yìí pọ̀.
Rárá rárá, torí Ọlọ́run, torí iná ni.
So ó mì pé bí kì yẹn empty.
Ẹ bọ̀.
Ẹ̀yin dáná. Ẹ má kó ọ̀bọ̀n bí. Kneel down. Kneel down right here. Ah. Aláàjì nínú ilé náà, eléyìí máa kú pakẹ́. Ẹ̀yin ẹ̀ tún wá gàbàzì.
Ẹ jọ̀ọ́.
Ló sì kéèyàn kan nulẹ̀ yìí? Ẹ tí ì pé ta ló sì wà nulẹ̀ ẹ̀? Dre, Dre now, ṣe bí mo ní kó lock gate. Ṣé o ti gate ni? You dey craze? Ah, you go dey do like say you dey craze. Lie down. Phone ẹ̀ dà? Gba phone ọwọ́ ẹ̀. Give me your phone. Lọ ti gate yẹn fún mi.
Má ṣe o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mo ló sì kéèyàn kan nulẹ̀, ẹ tí ì pè rárá. Mo lẹ́ẹ̀ tí ì pè nulẹ̀. Alájà, ẹ gbójú sókè.
Náà.
Ẹ gbójú sókè kẹ́ wo mi bí.
Ẹ má jẹ́ wò yín, ẹ jọ̀ọ́.
Look here. Àní kẹ́ wo bí alájà máa fi kùn yín lẹ́nu o. Ẹ wo bí. Who is this? Ta lélẹ̀?
Àkọ́bí mi ni Bíóyè, ó lọ Àbújá láàárọ̀ àná.
Àbújá kẹ̀? Dre, omi ipò ṣàṣàmẹ́ǹtì ẹ dáadáa nìyẹn o.
Èmi náà ti wá ń dàrú mọ́ mi lójú báyìí. Alájà, alájà.
Sá sá sá.
Ẹ gbójú sókè kẹ́ wojú mi jèrè. Ìjọ wo ló máa dé?
Títí ọ̀la ó yẹ kó dé, ó yẹ kó dé.
Ọ̀la, ẹ jẹ́ kí n sọ fún yín, tí bí ó yóò bá wọlé ìwà lálẹ́ yìí, gbogbo yín pátá lẹ́wọ̀n fún ikú ṣèfàjẹ́. I will spare nobody.
Ẹ jọ̀ọ́.
Gbogbo yín lẹ́ máa fi ikú ṣèfàjẹ́ o. Pé Bíóyè.
Ẹ wo bí ẹ̀yin ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ má pa wá, ẹ dákun, ẹ má pa wá, ẹ ṣàánú mi, ẹ torí tọlọ́run, Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á ṣàánú ẹ̀yin náà, ẹ má pa wá.
Gbogbo yín, ẹ gbójú yín sókè, ẹ gbójú yín sókè. Ẹ wọ ọ̀gbẹ́ni tó dúró yìí, actor lórúkọ ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, ṣe rí i pé kò sọ̀rọ̀ látàárọ̀.
Very gentle and calm.
Kì í sọ̀rọ̀ o, ṣùgbọ́n ó burú, ó dẹ̀ dájú gan-an. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Olópàbúrò ẹ̀, ọmọ bàbá kan, ìyá kan. Ẹ bá béèrè lọ́wọ́ mi pé kí lọmọ yẹn ṣe tó fi pàdánù. Torí pé ọmọ yẹn sùn, ó wá ń hanrun. Ó fa lẹ́bẹ́ yọ, ó dẹ̀ fẹ́ lẹ́bẹ̀lẹ́bẹ́, ó kún sí wẹ́wẹ́ ni. Ojú oorun nìyẹn gbàdọ́rùn o. Kẹ́ ẹ behave.
Ariwo yìí pọ̀ jù o.
Bọ́dá actor, ẹ kú dúró, ẹ kálẹ̀, ẹ kú jọ́ mẹ́ta, ẹ kú déédéé wò yìí. Hello, hello.
Actor, Actor, chill, chill.
Mi ò ní kẹ́ wá, mo kàn kí. Mo kàn kí ni, mi ò ní kẹ́ wá bá mi.
Chill. Tẹ́ ẹ bá fẹ́ kú lálẹ́ yìí, ẹ tètè pé Bíóyè pé kó máa bọ̀ báyìí báyìí. Kò gbọ́dọ̀ pẹ́ o, or else.
Hello, Alájà. At this junction, try kó pé ọmọ ẹ̀ kò ní kó máa bọ̀. Kó èmi gẹ́gẹ́ bí bàbá gbogbo yín nínú ilé, mo ti pàṣẹ fún ẹ pé kó pè kó máa bọ̀ nísìnyí kíákíá. Now now, please. Ìsìwọ́ náà wo tó ṣẹlẹ̀. Àkókò mọ tó nǹkan tọwọ́ ẹ̀ bọ̀. Àmọ́ tó tọwọ́ bọ̀ tọ́rọ̀ fi rí báyìí mọ́ gbogbo wa lórí.
Alájà, fóònù yín dà? Fóònù yín dà?
Fóònù, fóònù, fóònù.
Èwo ń bẹ̀?
Fóònù, fóònù, fóònù.
Eléyìí. Kí Lẹ fi save number.
Àjàó ni, Àjàó ìkọ́, ọmọ ẹlẹ́rìn mọ̀sà, ọmọ eléwé ládọ́gba, ẹ̀rìnmọ̀jẹ́ ọmọ sàájà.
Kí ni? Ta ló ní òkì?
Ẹ má bínú mà.
Wọn náà fi ilẹ̀ má kì í.
Alájà, ẹ tún ní credit.
Ẹ má bínú, ẹ dẹ̀ máa wá wò ó, mo fẹ́ ra káàdì bí mo ṣe ń bọ̀ láti ọ́fíìsì, mo gbàgbé ni. Àwọn kì í ní credit ń tiwọn. Gbẹ́nu ẹ sọ́hun, èwo náà tẹnu ẹ bọ̀. Èmi ò mọ̀ bí yàn ṣe ń ní Android phone tí ò ní ní WhatsApp. Ìgbà tó ní bùkátà.
Ẹgbẹ́ ní sàn jàre. Kí ló kàn mí pẹ̀lú? Ta ló ní credit lára ẹ̀?
Èmi ní credit o. Mo ṣe ra oní 1,000 kan láìpẹ́ yìí ní kó tó di pé ẹ bá wa lálejò.
Aláàjì, alẹ́ ẹ̀rùn jọjú, fóònù yín dà?
Òun nìyẹn, ọmọ tó lọ bá mi rà náà ni.
Bẹ́ẹ̀ ni, èmi mo lọ bá wọn ra káàdì náà, ó ní 1,000 ní mo rà.
Aláàjì, fóònù yín dà?
Fóònù mi àbí iPhone?
Aláàjì, fóònù yín dà? Aláàjì, ẹ wo ọwọ́ mi, fóònù yín dà?
Jọ bínú.
iPhone yẹn ni, èmi nìkan náà ni mò ń lò nílé.
Aláàjì, ẹ wò. Look here!
Kí la wí?
Ẹ̀rọ jíjọ. Ó ti unlock. Orúkọ lẹ fi save number ẹ̀?
Tí
Tẹ́ ẹ fi save number ọmọ yín.
Bí ó yẹ ni, ìgbà tí màámi kú, òun la bí. Kódà ó jọ màámi gan sí rẹ bá rí ẹrí pé wọ́n láwọn àti màámi méjì.
Àjàó Bíóyè. Ṣé ń wáìn mi ni?
Rárá.
Rárá, òun ló ń pè ní Àjàó, orúkọ tó Orúkọ tó ń sọ nìyẹn, èmi ni mo sọ ní Bíóyè yẹn ni wọ́n tẹ̀ mọ́ láti gbogbo ayé ń pè.
Èdè fi ṣù lábúlé.
Àmọ́ Àjàó lòun máa ń pè.
Ó ti ring, ẹ gbà, kẹ bọ́ ọmọ yín sọ̀rọ̀. Tó bá wù yín, kẹ sọ fún páwọn kan dúró dè. Ẹ gbà lọ́wọ́ mi.
Daddy. Hello, Daddy.
Hello, sweet son.
Ẹ káalẹ́ sà.
Kálí ṣàlàáfíà ni.
Ah, ẹ wo, èmi wà lọ́nà, mo wà lọ́nà Ìlọrin o, mo wà lọ́nà Ìlọrin báyìí.
Ah, ìwọ náà ti ní plan, o fẹ́ wá sí Ìlọrin tẹ́lẹ̀, tó ti ń padà bọ̀ báyìí?
Bẹ́ẹ̀ni, mò ń bọ̀ Ìlọrin.
Ok, jọ please, presently bolódé?
Ah, ẹ wo, mo ti kọjá Ìbàjì ò bọ́, mọ́tò yẹn ń ṣe overheating díẹ̀díẹ̀, ó ń fún mi problem díẹ̀díẹ̀.
O ti dé Abadi, but mọ́tò yẹn ń ṣe overheating. Wá àwọn tó lè bẹ́ẹ̀ tètè ṣe. Òun láti délé lé ní o, torí wọn ni gbogbo wa ń dúró dè.
Kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí?
A ní kò sí nǹkan kan, dandan ni kò délé ní gbọ́hùn ìyá ẹ̀ àbí òde bá sọ̀rọ̀.
Àjàó ọkọ mi lé koko ń ta gbé.
Ẹjọ́ bá sọ.
Ẹ wò, fear enough, Àbàjì sí Ìlọrin ojú 5 hours lọ, àbí? In 5 hours time ó yẹ kó ti dé bá wa bí ilé làkó ti ń jókòó dédé ibi lájọ wa. But ẹ wo, mo fún gbogbo yín the 12:15 a.m. Tí bí ó yóò bá wọ bí wa, gbogbo yín pátá ní máa padà ní tí ò ní kẹ́nìkan. Tí ò ní kẹ́nìkan. Better kẹ́ tètè pé bí ó yè kó máa bọ̀ báyìí báyìí báyìí.
Wákàtí 5.
Observation. Mo advice pé, sorry, mo bẹ̀bẹ̀ kẹ́ má pa àwọn tí wọ́n wà níbí. And èmi náà dẹ̀ rí, èmi náà ní olórí ilé tí gbogbo wọn ń wò lójú dúdú. Ẹ má pa mí, ẹ ṣàánú mi, èmi lolórí ilé.
Hey, ace, ẹ six sir, olórí ẹbí, bóyá kí jẹ́ kí lẹ́bẹ̀ẹ́ kó balẹ̀ sórí yín tó ń dán yẹn, tí ó bá ti wọlé àjẹgbó lórí ẹbí ní yín tòótọ́ sá.
Ṣé gbọ́n tó sọ? Olórí ilé ló dúró sọ. Landlord.
Bẹ́ẹ̀, gbogbo á ti agree.
À ń sọ̀rọ̀ kú, ẹ̀yin ń sọ̀rọ̀ ẹ̀yin lolórí ilé. Ikú ò mọba, kò mọ joyè, kò mọ ọmọdé, kò mọ àgbà, kò mọ landlord, kò mọ tenant, kò sẹ́ni tí kò lè pa. Ẹ wo mi, ikú ló wọlé tọ̀ yìí, ikú ló wọlé dé.
Mo rí bẹ́ẹ̀.
Alhaji! Alhaji! Ẹ dìde. Ẹ dìde! Mo ní ká dìde. Alájà, ẹ dìde. Alájà, ẹ dìde. Mama, stand up. Get up! Ẹ bọ́ báyìí, this way. Hey. Ó yá, dìde. Stand up! Ẹ̀yin alájà méjèèjì, ó yẹ kọ̀yìn sí mi. Turn your back! Hey. Jókòó. Ọ̀gbẹ́ni, over here. Bọ́ sí bí wo bó ṣe ń ṣe bí ọ̀dẹ̀. Rẹ́kìtì. Rákàtà. Ó yẹ ẹ̀yin méjèèjì, ẹ gbọ̀n dí. Mo ní kẹ́ ẹ gbọ̀n dí. Failure to do that, máa fìbọn fọ́ ìdí ẹ̀yin méjèèjì bí ẹ̀wà gan yìí. Mo ní kẹ́ ẹ gbọ̀n dí. Ẹ.
E dey shake.
Rákàtà. Rékèrèkè. Alájì, ẹ wo bí. Ẹ wo wọn bí. Ẹ wo bí.
Ọlá Ọlọ́run ni, orí ọ̀fẹ́ Ọlọ́run ni àjẹ́ ìjẹtán.
Ah, ẹ sì, Aláàjì, ẹ fẹ́ràn ara yín.
Ah, mo lè fira mi ṣeré. Kí lọ observation yín?
Ẹ̀yin náà ẹ wo kínní, ẹ lè pé kù.
Ah.
Ah, olórí burúkú l'Aláàjì.
Ah. Bí aràn báyìí ni wọ́n ṣe rí nígbà tí màá dẹ́fẹ̀ wọn o. But torí pé mi ò mọ làtọwọ́ kọ, èmi máa ń tọ́jú èèyàn bẹ́ẹ̀ ṣe ń wò mí. Náà á jẹ́ kẹ́ ẹ bá mi rìn, ẹ mọ̀ pé adùn bá rìn máa tó ṣí ní mi. Nǹkan tó fà á nìyẹn tán fi develop lọ́tún àti lósì.
A ti ń bá yín rìn náà báyìí, a dẹ̀ tó ṣì mọ́.
Ẹni tó ṣì.
Oh, ẹ jókòó. Ẹ jókòó. Ẹ bọ̀ báyìí, this way. Ah, ó náà tún gbọ́n tiẹ̀. Aláàjì.
Àbò ló ṣì lélẹ̀ yìí. Kí ló mélè? Màá tẹ orí ẹ̀ fọmọlẹ̀ wèrè.
Aláàjì, ẹ jókòó. Mo ní kẹ́ jókòó. Àlàyé, how far? Ọmọ ní kò sí bọ̀bọ̀ yẹn ń lè ṣá. Ẹ̀ náà wọ́n ló lọ Abuja, but he's already on his way. But just 5 hours tí yóò bá débí, in just 5 hours, I swear I'm going to kill everybody. So, guys, be at alert. Dre, Actor, shine your machete.
Number one.
Shine your machete. Brandy, you dey there. Failure to see that guy in 5 hours. Ma waste gbogbo yín dànù.
Ẹ̀rí nǹkan tọmọ yín kọ́ wa.
Keep quiet.
Ọmọ lórí burúkú lélẹ́yìn mi lọ ilẹ̀ náà.
Ẹgbẹ́nu sọ̀hún. Ayé ayé ẹ̀.
Ee, fóònù ti tí wọ́n mú chájà dání. Mo yè tìrìn tí mo kì í plan láyé yìí, gbogbo èyí tí n bá ti plan ní wá ń bí mi. Tí bá tẹ̀ ìwé bí wọ́n lè róúnjẹ jẹ́ nìkan kí ẹ rà jẹ.
Dákun, ẹ bá wa tún bọ̀dà Bíóyè pé o. Èmi ò lè wá kú báyìí o.
Ní kú báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ má bínú.
Dàbí ẹni pé ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ tọmọdé yìí sọ yìí. Bóyá kí n tún pè wò ná, bóyá true àbí ńgbà tá a rí.
Mo lẹ́ ń bẹ́, mo sọ fún yín pé ń bẹ́. Ẹ wo actor ni ẹ o. Bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, ó fẹ́ polówó blood tonic ni o. Ó fẹ́ mú ẹ̀jẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Òun ò mọ̀ láì dá o.
Kò jọ. Fi style dùn mí.
Eléyìí ti pa fún ṣá. Ẹ ti kú lálẹ́ ẹ̀wọ̀n láì. Ó ti pa fóònù.
Astagfirullah, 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 astagfirullah.
Ó ṣe rọra máa ka àdúrà yìí sínú. Astagfirullah yìí má kà á síta, òun convince wa pé àtẹ̀mọ́ tó tọ́ báyìí, má jẹ́ kí àdúrà máa tako àdúrà torí Ọlọ́run jọ.
Alhaji, àsìkò àdúrà ló délẹ̀ yìí o, àsìkò tó yẹ ká máa gbàdúrà. In fact, tá bá lè máa confess ẹ̀ṣẹ̀ wa gan ìbádá, torí tọ́lọ́n bá ní alẹ́ náà ní gbogbo wa ó wà á pàdé òun, a gbọ́dọ̀ mọ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Mọ̀láìkà tó ń pínkù ti dé, Alhaji.
Ẹ wo, òótọ́ ló sọ o, ẹ jẹ́ á túbá. Bí gbogbo wa bá túbá, á lè rojú rere Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á túbá.
Ṣé ti ẹ rí ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tí mo lè sọ pé mo ṣẹ̀ rí láyé, òun náà nígbà táwa ń kékeré. Mo tọwọ́ bọ pọ́ọ̀sì alájà, mo mú 200, ẹnìkan kò dẹ̀ ká mi.
Àbá Sẹ̀míù.
Èmi ò wá rántí o. Ṣùgbọ́n ọkọ mi, mo forí jìn.
Ẹ ṣeun.
Ó dáríjì olè.
Ẹ ṣeun, ẹ ṣeun alájà.
Ìwọ ń fi orí jìn olè àbí?
Bíbí gbà ìmọ̀ ni.
Kò sí wàhálà, Ọlọ́run ló pè bẹ́ẹ̀.
Ẹ ṣeun alájà. Ẹni tó bá tún fẹ́ jẹ́wọ́ o, tó bá fẹ́ túbá, tẹ bá ní tẹ fẹ́ sọ.
Bashira! Bashira Bashir!
Auzubillah.
Oh! Hey, hey, ayé bàjẹ́.
Ẹ jọ̀ọ́, ó ti tó. Bashir. Ìyẹn ni kó lè ní ọ. Owó tí gbogbo àwọn èèyàn dá sí mọ́ṣáláṣí tí wọ́n fẹ́ fi kọ́ ilé àlùwàlá tó dá sọ́wọ́ mi. Ah! Ìwọ ló jí gbé. Ah! Ìwọ, èmi wá ń dààmú ńgbà tá a rówó ọ̀hún, tá a mọ bówó ṣe rìn. Mo wá dààmú, mo wá bẹ̀rẹ̀ sí í sú owó mọ́ṣáláṣí, mò ń sú padà, mò ń san padà pẹ̀lú àgùn mi. Ìwọ ọmọ àlè ni ọ́. O ti wọ́.
Ìwà tó wù yìí ó kù díẹ̀ káàtó. Ah, in fact, ó burú jáì. Kí ló dé tí gbogbo yín ò ṣe ń kọ́ ṣe Sẹ̀mír?
Àwòkọ́ṣe lọ́wọ́ Sẹ̀mír o. Sẹ̀mír yẹn náà kó lọ mówó nínú pọ́ọ̀sì yín. Sẹ̀mír wo?
Ṣèbí gbà ìmọ̀ ni, ó dẹ̀ ti tọrọ dáríjì. Àbẹ̀wò lẹ tí wọ́n ń sọ sí iye olè ọmọ olè. Bàṣírá, ó yá sọ fún wa, gbogbo wa, a fẹ́ mọ tó fi adúrú owó yẹn ṣe.
Ìgbà tí boyfriend mi fẹ́ travel out, ó ní mo yá lówó yẹn.
A'udhu billahi. A'udhu billahi. A'udhu billahi.
Bashira, Bashira, ìwọ ní boyfriend? Ìwọ Bashira, ọkùnrin ló kó owó tí wọ́n dá mọ́sáàsì sí mi lọ́rùn, ọkùnrin ló kó fún. Ọ̀dà náà kò bú.
Alhaji, ẹ dáríjì Bàṣírá ni o. Tọ́lọ́ bá ní alẹ́ la máa pàdé òun, a gbọ́dọ̀ má dáríjì ra wa o. Alhaji, ẹ jọ̀ọ́, ẹ foríjì, ẹ yáfi ẹ, ẹ jọ̀ọ́.
Ó tọ̀rọ̀ ló sọ. Ẹ jẹ́ kí gbogbo wa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ àtọrọ ìdáríjì, Ọlọ́run sì dáríjì wa.
Èmi ti gbọ́, Ọlọ́run ló ní ìdáríjì lọ́dọ̀. Ọlọ́run ló pe tèmi bẹ́ẹ̀, kọ́lọ́run ṣàjọ kókó ayọ́nú ìtakóra wa sí.
Ah, Níní.
Mọ́mi.
Ó tiẹ̀ ti múra tán.
Bẹ́ẹ̀ ni mà.
List ẹ̀kọ́ yẹn, ṣó ṣì wà lọ́wọ́ ẹ̀?
Yes ma.
O sure?
Yes ma.
Ah, ó tiẹ̀ ti dá. Òun náà nìyẹn. Àmọ́ mi ì sure. Ṣé chicken ní kára ni àbí beef?
Ah, rárá ma, beef ni ma.
Kára beef. Ẹ bọ̀ chicken lówó èmi.
Mọ́mi, mọ̀ pé beef dà fún health yẹn.
Ìyẹn kò má gbé yẹn wá. Chicken is healthier fún èmi. But tó bá yẹ pé beef lẹ fẹ́, no problem.
Nice ma.
Ẹ ra beef. Ó yá gbà. This 20,000 mo ti kà rí pó pé. Ṣé ti gbọ́?
Okay ma.
Má pẹ́ o.
Yes ma.
Ṣé aṣọ yìí ò kéré ṣá?
Rárá ma. Mi ò gbé báàgì.
Ènìyàn má pẹ́ ṣá.
Yes ma.
Ẹ mo ti máa ń sọ fẹ́ níní, tó o bá ti nídìí ẹ̀, wàá tètè máa wá bá mi on time ni. Ah, àwọn ewúrẹ́ yẹn wọ́n ti ń wọ̀nà dáadáa sí nǹkan tó cross, wọ́n tó ti gbá ọmọ ẹni à.
Ṣe bó ṣáà láwọn ọ̀rẹ́ tẹ́jọ́ ń ta kínní kó bí wọ́n bóyá wọn náà ní èní ṣàkóni mò ń ròkọ ẹ̀ràn lọ́wọ́ ẹ̀.
Mọ àwẹ́ bóyá ń sọ̀rọ̀, tí ẹni ewúrẹ́ bá kú sádùúgbò yìí, èmi náà kọ́kọ́ máa pè. Bàbá Kàmọ́dẹ̀ tó ti gbé mọ́tò lọ sóko, mi bá ní kí n gbé mọ́tò ẹ̀ àdẹ́fí máa wéwúrẹ́ kan pa.
Wo fún gbogbo sórí tó ń sọ yìí lẹ, kí ni kókó báyìí? Kí la fẹ́ ṣe? Kí ni nǹkan tá a máa ṣe báyìí?
Hello.
Kí ni kóra mi sí báyìí?
Alpha. Ẹ mo wà náà. Ẹ irọ́ o. Ah. Máa lọ síbẹ̀ ń sìn, máa lọ síbẹ̀, mò ń bọ̀. Lọ dúró ń bẹ̀ kalẹ̀, mò ń bọ̀. Aṣeré. Ẹ bébí ọ̀rẹ́ ti dayọ̀. Wọ́n ní mọ́tò ṣẹ̀ṣẹ̀ gba ajá kan síbẹ̀ yẹn ni.
Èwo ni tọ̀rọ̀ ajá? Ṣé mo ra ajá lọ́wọ́ ẹ̀ lé ní àbánu? Mo ra, ṣé mo ra ajá rí lọ́wọ́ ẹ̀ ni? Irú kí ló fi ń lọ̀ mí yẹn? Ah ah, ṣáwọn èèyàn tí mo ra kinní fún, ṣé mùsùlùmí kọ́ ni wọ́n ni? Mùsùlùmí ni wọ́n náà. Ṣó ti rí ibi tí mùsùlùmí ti ń jajá rí ni? Àbí mi ò láìkí gbogbo ibi tó ń gbé mi lọ yẹn.
Ẹ máa wo níní tó jẹ́ pé tó bá ti bò tó bọ́ tó dín dáadáa, wọn ò lè mọ yàtọ̀.
Ó tó ló máa tún wá ń bí nǹkan tó sọ yẹn. Kò bad.
Gbàgbà ká tó lọ, ó bá kò bá 1,500 lówó mi.
Ṣé òun wá èmi ni? 1K tó bá ti gba 1K, jẹ́ ká gbàgbé ẹ̀. 1K wo mọ kọ́sítọ́mà ni.
Níní má máa lo gbáǹkú bọ̀.
1K.
Àtijọ́ wà, àtijọ́ wà.
1K.
Àtijọ́ wà, jẹ́ ká máa lọ kí n manage ẹ̀ bẹ́ẹ̀.
Nǹkan tó máa tà tó tún ṣàkọlé lórí.
Ọlápá àtijọ́ wà ní business yìí ó pay mi o.
Jọ, ṣé èmi ò ṣàbáyín jẹ́ ń bẹ̀?
Gbogbo wa náà la jẹ́.
Níní ọlá, níní ọlá, níní ọlá, ò ṣe yìí tán. Ah! Ṣé kò lè ṣerú eléyìí fún wa? Ládùúrú bí mo ṣe fẹ́ràn ẹ tó.
Ẹlẹ́jẹ̀ má bínú.
Jọ, nítorí Ọlọ́run mo bí ẹni. Ìjọ́ wo ló béèrè pé o nídìí owó tí mi ò kí ń fún ẹ?
Ẹ dáríjì mi.
Àwọn kí wọ́n lọ fowó yẹn gangan ṣe náà, kí ló fi ṣe tó fi rẹran lọ́jà?
Mọ́mí, mọ́mí, mo ṣì ń bọ̀ bẹ́ẹ̀ yẹn. Becky, baby, Ọlọ́run mi ṣe.
Ṣe.
Kí ni?
Bọ́dà Sèmi o, bọ́dà Sèmi o, kí ni gbogbo pàlàpàlà yìí? Èmi ló mo ti máa ń sọ fún yín kí mọ̀mọ́ bá mi ṣerú àwọn eré yìí nínú kíchìnì mọ́. Ṣé fẹ́ kó bá mi ní? Téèyàn bá ń bọ̀ nǹkan. Mo ti máa ń sọ fún yín, nínú yàrá ló yẹ kẹ́ ti wá máa bá mi ṣe gbogbo àwọn eré yìí.
Farabalẹ̀, èmi àti ẹnìkan la wà ń lé, àti pé ó ti bà mí kanlẹ̀ nínú.
Ó ti bà yín kanlẹ̀? Kí ló bà yín kanlẹ̀? Èyí tẹ́ ẹ ṣe ṣàtìyànjú. Ṣé èyí tẹ́ ẹ ṣe ṣàtìyànjú? Owó tí mo béèrè lọ́wọ́ yín ṣe ti fún mi ni.
Níní, dúró, ṣé pé o ò tí ì yọ oyún inú ẹ̀yìn náà?
Oyún inú ṣé gidi kí n fi yọ ni? Ṣé gidi kí n fi yọ ni? Ṣé mi nìkan mo dá fúnra mi lóyún ni? Àbí kí lẹ̀ ń sọ? Ṣé ẹ rówó fún mi ni?
Dúró, kí ló wá ń fi salary ẹ̀ ṣe gan?
Ẹ́ kí lèmi fi salary mi ṣe? Ooo, salary yẹn ni kí n fi yọyún àwa méjèèjì, àbí ó lójú tì.
Ó mi ní jẹ́ okó bá mi, mo rí ẹ náà.
Ẹ kí ló wá dé, ibo lẹ́ ń lọ? Ṣé ẹ̀ ní wá ká yanjú èyí tó wà ńlẹ̀ yìí? Àṣà o.
Níní ọlá, mo kẹran inú mà jí o. Ìyẹn ni pé ìwọ àti Sẹ̀míù ẹjọ́ ń ṣe ṣọ̀kí ṣọ̀kí ṣọ̀nbọ̀lọ̀ nínú ilé yìí tí kò dẹ̀ sẹ́ni tó mọ̀.
Ọmọ tán ní kán máa wo àwòkọ́ṣe ẹ̀ nìyẹn o.
Níwọ̀.
Níní ọlá, Níní ọlá, Níní ọlá, ó lóyún fún ọmọ mi. Ó wá lè confide in me. Kó o pè mí, kó o bá mi sọ.
Tó bá yá wa máa ṣe bí àbúrò Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Gbẹgbẹgbẹgbẹgbẹ nu òṣìṣẹ́ dáadáa. Pèrè òun kéwú kéwú dùn lẹ́nu ẹ̀. Sálà lẹ́ẹ̀lẹ́lẹ́ wá sálà lẹ́nu tiẹ̀. Adójútì ni ọmọkọ́mọ, ọmọ òṣì.
Kì í ṣe pé mi ò fẹ́ sọ fún yín. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò mèèyàn tó lóyún gangan ni.
Ẹ lò ó tó orí ọmọ yìí ti yí, orí ẹ̀ ti yí.
Òmìyàn tó lóyún báwo?
Ẹ no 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 no, ṣe ibi ìkọlà wà wọ òmìyàn tó lóyún? Ibi ìkọlà wà tó sọ fún wa pé Sẹ̀míù ló lóyún. Ó ṣàlàyé fún wa, gbogbo adẹ̀ ti gbọ́. Adẹ̀ ti ń wọ ẹ̀rùn àtẹni òkè, kò sí wàhálà.
Ẹ ní sùúrù, Aláàjì.
No, no, mo bọ̀, mo bọ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Adẹ̀ ti dáríjì ẹ̀.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kó ṣàlàyé. Ẹ jẹ́ ó ṣàlàyé.
Alájà, tí ẹ̀yin ò bá understand, mo understand. O ò lè sọ anything mọ́, ó dà pé orí ẹ̀ ti yí. Depression náà pẹ̀lú ẹ̀, kò mọ tó ń fẹ́ sọ mọ́. Má dorí wa rúnu léyìí. O ti sọ ẹni tó lóyún àtọ̀pẹ́ ẹni tó lóyún rí. Kíní kan ti ń wọ́rí ẹ̀, o tó fẹ́ wẹ́rẹ́. Case closed. Ẹ mú mi dáradára.
But Aláàjì, kò bá dákẹ́, jẹ́ kó ṣàlàyé. Obìnrin ló mẹ́ni tó lóyún fún. Ẹ jẹ́ ó ṣàlàyé, ẹ jẹ́ ó sọ tẹnu ẹ̀.
Níní, dúró ná, ṣó o mẹ́ńtò lóyún fún ni? Èèyàn mélòó gangan ló ń bẹ ẹ láṣepọ̀?
Mi ò béèyàn púpọ̀ lájọṣepọ̀. Èèyàn méjì péré ni.
Ó dà pé nǹkan kan ti ń wọ́rí ẹ̀ ní ẹ̀, kò mọ orí ẹ̀ ti fẹ́ dà.
Ẹ jẹ́ ká fún un láyè kó ṣàlàyé tẹnu ẹ̀.
Sọ̀rọ̀ sókè. Bọ̀dá Sẹ̀míù. Àti àwọn Aláàjì.
Ẹ excuse me, ẹ wo ẹ alájà, ọ̀gá, ẹ bá mi gbé alájà, ẹ jọ, nǹkan kan ti ṣe alájà, ẹ jọ, ẹ jọ, ẹ jọ.
Wákàtí, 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 wákàtí márùn, wákàtí márùn, wákàtí, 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 wákàtí márùn, wákàtí márùn,
Oh, Alhaji, Bíóyè náà ló ń pè. Ẹ bá Bíóyè sọ̀rọ̀.
Hello, Kàbíòyè, a ti ń pè ẹ́ látàtàárọ̀. Ẹ níbo ló wà? Máa bọ̀ lọ́dọ̀ mi tààrà báyìí o. Tí mi ò bá rí ẹ, mi ò lè sùn o, mi dẹ̀ ní sùn.
Ẹni ẹ má worry o, ẹ̀yin yẹn lè lọ sùn, ṣẹ́ gbọ́? Torí mo máa lọ sí kinní ní bí wọ́n ṣe ń dé lọ́rin báyìí, ọ́fíìsì ni mò ń lọ straight. So tó máa fi di títí 10 a.m. láàárọ̀, màá ti délé, ṣẹ́ gbọ́? Ẹ má worry, ẹ lọ sùn.
Ah! Bẹ́ẹ̀ máa bọ̀, má lọ sọ́fíìsì, máa bọ̀ jọ, máa bọ̀ nílé. Ìwọ ni gbogbo wa ń dúró dè. Tí n bá rí ẹ, mi ò ní sùn, mo sọ, mi ò ní sùn, mi ò ní.
Alhaji. Mo ṣe. Fóònù ta ló ń ring inú yín?
Sẹ̀mí ni, Sẹ̀mí ló fóònù ẹ̀ ló máa ń dún bẹ́ẹ̀.
Ta ni Sẹ̀mír? Ìwọ ni Sẹ̀mír. Sonia wo ló ń pè ń tàmí?
Báwo ló ṣe ń ṣe báyìí, Samir? Àti 9 ló yẹ kó ti débí báyìí náà. Mo dẹ̀ tiẹ̀ wá gbàgbé sùn lọ gan tẹ́lẹ̀. But mo ti jí báyìí. Wá fi mi nìkan kalẹ̀ síbi kí ṣó dábẹ́. Ok, tètè máa bọ̀ ṣá. Can't wait because wàá sanwó mi gbé o.
Níbo? BQ bo tíbo?
BQ? Ṣé bí mo béèrè lọ́wọ́ yẹn ní kò sí anybody nínú BQ yẹn? Alájà, alájà, ẹ̀ tún parọ́, ọmọlúwàbí ń parọ́. Ẹni tó bá parọ́ á ṣe kí ni?
Á jalè.
Ó lè ní. Dre! Brandy! Ẹ tẹ̀lé gẹ́ ẹ lọ sí BQ yẹn. Anybody tó bá wà ń bẹ̀ kẹ́ gbé wá sí bye bye. Bring the person to me right now. Ah! Una dey carry me play.
Nǹkan mà wá ṣe o. Semir, àfọ Semir. Hey.
Oríṣiríṣi.
Aláyé kúnlẹ̀, olóṣèlú kúnlẹ̀. Bá ń fọ̀ ẹ̀jọ̀.
Hello. Mo kẹrùn, nǹkan ti ṣe mí.
Hey, Alhaji. Alhaji, ẹ ń forí ọkà ọmú. For the last time. Torí mo mọ̀ pé àwọn mọ̀lẹ́bí yín irọ́ rọ̀ yín lọ́rùn.
Mi ò ní àkúrọ̀.
Tẹ́nibọ̀dì bá tún parọ́ fún mi, I will shoot somebody.
Ẹ lù madam, arábìnrin, jọba wo ló ṣe wọnú ilé yìí? Mi ò rò pé wọ bí àdẹ̀mọ́ ẹ, mi ò mọ̀ ẹ́. Mo ní báwo ló ṣe wọ bí? Ta ni ẹ́? Ah, ẹ̀yin Agbájé.
Aláàjì. Tí wọ́n bá fi owó ọ̀rẹ́ kan mi ń nà wọ́n lò káfá.
Agbájé.
Aláàjì.
Ìwọ ni CSO nulẹ̀ tó já sí Chief Security Officer.
Inshallah.
You are welcome. Ẹ̀yin ò ní wọ bí kò má mọ̀. Tí ṣíṣe bá wọ bí o gbọ́dọ̀ mọ̀. Jọta lóbìnrin yìí, ńgbà wo ló wọ bí?
Aláàjì, àfáà Sẹ̀mírù ló ra recharge card múrí 5 fún èmi. Àtijọ́ ìta ni wọ́n ti tọ́jú arábìnrin yìí sí inú BQ. Wọ́n ní kí n mọ́ sọ fún ẹnìkankan ní òwà láàyè.
Mo gbé. Àtijọ́ ta lẹ ọmọbìnrin yìí tí ń bá wa gbé nu ilé yìí. Sẹ́mi, Sẹ́mìrì, ó gbé aláṣẹ́wó sínú ilé lábẹ́ òrùlé èmi kìíní tí mi ò dẹ̀ mọ̀.
Sẹ̀mír, láì ṣe kájá gbé nǹkan ẹ̀ jẹ.
Ẹ tẹ̀ ṣe fi yẹn lẹ́nà. Jọ arábìnrin, kí lórúkọ ẹ?
Sonia.
Sonia. Lórúkọ wo nìyẹn? Lórúkọ wo ni Sonia yẹn?
Ibo lẹ ti pàdé gan?
Sẹ̀mí máa wá sí àbẹ́tẹ̀ wa ni. Wọ́n á máa ṣe short time. Ó dẹ̀ sọ pé short time ò pé òun mọ́ ní pé kí wọ́n bá òun lọ ọ̀sẹ̀ kan. Ẹnu àṣẹ̀ṣẹ̀ ló 3 days ní ọjọ́ 3.
Subhanallah. Hey, ọmọ aláṣẹ́wó, ó mà wá ga o. Ah.
Sẹ́mi, ó gbé obìnrin sínú ilé fún ọjọ́ 3. Ẹ dọ́nà, mo fẹ́ bí ẹ, mo ló ti rí agbára olórí burúkú tiẹ̀ yẹn náà. Báwo ló ṣe strong to that extent? Ẹ mo fẹ́ bí ẹ náà, ta ló fi jọ? Ta ló fi rú ẹjọ́ wèrè? Ẹ are you so strong to that extent? Ah, mo gbé láyé mi.
Wákàtí, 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 wákàtí márùn-ún, wákàtí márùn-ún, wákàtí, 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 wákàtí márùn-ún, wákàtí márùn-ún.
Yes o, ọpẹ́ o.
Ah, èwo ni wèrè yẹn? Ah, wetin be that one now? Kí ni túmọ̀ gbogbo ṣe yẹn? Wà á ná, kí ló wọlé? Ṣé o ti jẹ?
L5 ni bàbá.
11,500 péré lè jẹ tó wá ń pariwo. O ti ń ṣí èrè ọ̀dẹ̀. Come on, keep that shit.
Number one.
Keep phone yẹn jọ. And be focused. Bọ̀bọ́ yẹn ò tí ì dé náà. Ẹ but kí ni situation of things lọ́dọ̀ yín bẹ́ẹ̀? Okay, no, ẹ ṣì hold on. I'll connect yín later. Very soon, yeah, very soon. Okay. Alhaji.
Ẹ sà.
Àti rí Bíóyè o.
Àjọ tí ì rí náà ni.
Bíóyè ò tí ì dé o.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú pẹ̀lú béèrè tí mo fẹ́ béèrè. Ẹ má jẹ́ kó bí inú ẹ jọ̀ọ́. Ẹ sà, kí ni nǹkan tí ẹ ń fẹ́ gan-an lọ́wọ́ wa náà? Kẹ́ ẹ ṣàlàyé fún mi kí lẹ fẹ́ gan-an. Torí mo observe kinní kan wípé èyí owó ẹ ò gbà, èyí ẹrù ẹ ò wọlé kẹ́ ẹ kó kẹ́ ẹ máa lọ. Kí lẹ fẹ́ gan-an náà kò yé mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ sọ fún wa. Ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ pé ọmọ yín kẹ́ béèrè ibi tó wà Alhaji. Ẹ wò ó, 1 hour 15 minutes ló kù fún yín o. Ọ̀ẹ́ sí ò bá dé bí ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó.
Ẹ̀yin náà ẹ tún bá wa pè é.
Ẹ jọ̀ọ́ torí
Alhaji, ẹ wo bí. Ẹ ranjú. Ẹ gbà. Ẹ bá Bíóyè sọ̀rọ̀.
Ẹ lò Bíóyè. A ti pè é títí, àní bolódé báyìí gangan gangan bolódé. Ó máa ràn. Ah, ó lóun ti dóhùn àrán o, ó lóun ti dóhùn àrán. Ẹ tètè máa bọ̀, ó ti fẹ́ẹ́ délé, ìwọ gan-an là ń dóde gbogbo wa. Kí ni hòtẹ́ẹ̀lì? Mo rò pé nǹkan kan ń ṣe ẹ́ ní ọmọ yìí. Ọmọ tó bá bí òní dá ẹ láàmú o, kí ló ń lọ ṣe lóòtẹ́ẹ̀lì? Ìwọ là ń dúró de. Ibo Má tún yà síbi kankan mọ́. Ah! Jẹ́ kí n kúkú wá jẹ́wọ́ fún ẹ báyìí torí ò ń béèrè pé ṣé kò sí nǹkan, mo sọ pé kò sí nǹkan. Mẹ́wàá wà o. Ìyá ẹ ó ti dùbúlẹ̀ àìsàn, ẹ̀mí kan ṣo ló kù lẹ́nu ẹ̀. Kódà gbogbo bó ṣe ń fi tipátipá mí tó ń sọ̀rọ̀, orúkọ ẹ ló ń dá. Ẹ bẹ́ẹ̀ ni, gbogbo wa wà bí à ń retí ẹ torí Ọlọ́run jọ ṣàánú mi, ọmọ ò ní dààmú ẹ jọ bí ó yẹ torí Ọlọ́run jọ torí Ọlọ́run ẹ yé.
Ẹ dẹ̀ ń fi mí ṣeré o.
Mi ò fi
Alájì ẹ̀ ń fi mí ṣeré o. Your time is almost up. Eléyìí ló ń wà ló mú àrùn. Àbí? Àbí kẹ́ ẹ máa gbàdúrà kẹ́lẹ́ dà yín bá yín ṣe kó yá débí before time tí mo fún yín ni o. Tí ò bá débí or else.
Mo gbé. Bí ó yẹ. Ẹ mọ̀ kẹran. Alájà, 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 alájà ò ti jí, ò ti jí pẹ̀lẹ́.
Láìlà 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 láìlà. Ah, mo lálàá. Àlá burúkú gbáà ni mo lá.
Àlá burúkú?
Àlá yìí ò dáa rárá.
Báwo ló ṣe là?
Nínú àlá mi, mo rí wípé Aláàjì àti Níní wọ́n jọ ń lájọṣepọ̀.
Àlá yín wo? Ẹ jọ ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn, bó ṣe ṣẹlẹ̀ báyìí lẹ ṣe dákú. Onírànù àgbàyà ọkùnrin yìí.
Ah! Aláàjì, ah, ìwọ ọmọkùnrin, ìwọ ọmọkùnrin.
Ìyá Bàṣírá, ṣé mi ni wọ́n ń bú? Èmi ló ń sọ̀rọ̀ sí pípọ́ níranù lẹ́nu tiẹ̀. Ó mà ṣe o. Ṣàgò tó ń búgò. Gbogbo ará ayé wọ́n bẹ̀rẹ̀ sí í jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tiwọn. Kò panu mọ́. Ó mórí mù síbẹ̀ yẹn bí ìgbà tó jẹ́ pé wọ́n nìkan ló mọ́ ń bì. O lẹ́ṣẹ̀ rárá, àbí bẹ́ẹ̀ kọ́?
Èmi ò ní nǹkan kan tèmi gbé sí kọ̀kọ̀, mi ò ní nǹkan kan tí mò ń gbé pamọ́.
Ìwọ ò lẹ́ṣẹ̀, kò sí wàhálà, kò burú.
Ẹ wo, ẹ wo, ẹ wo, èmi lọ́rọ̀ tí mo fẹ́ sọ o. Wàláì ọ̀rọ̀ ń gbénú mi. Torí gbogbo yín ẹ dójúlé mi látàárọ̀ bíi pé èmi nìkan lèèyàn burúkú, bẹ́ẹ̀ kò sí kankan nu yín tó mọ́.
Àbó mo ògùrọ̀ ni.
Ẹ wo, mo mọ ògùrọ̀, kódà mo mú jògùrọ̀ lọ, mo tún fa láòdù. Ẹ wo. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ẹ wò ó, lọ́jọ́ kan mo jáde lọ, mo wá gbàgbé nǹkan sílé. Gbà tí màá padà wálé, mo dẹnu géètì, mi ò bá Gbájé.
Allahumma salli ala Sayyidina Muhammad.
Agbájé, Agbájé.
Ó lẹ́nu wá, ok, èmi náà mú kìdá ni. Náà ni wọ́n ibi tó lọ tí yàn ń gbá géètì tó báyìí sọ̀rọ̀.
Agbájé, Agbájé o, Agbájé.
Ó lọ́wọ́ lè gbà lọ. Ló mọ̀. Allahumma salli ala Sayyidina Muhammad ya Rabbi salli ala.
Alájà kékeré. Kí la bá dé ṣe nílé?
Àbá sàbẹ̀rù, mo wá bá wọn tó ń radiétọ̀ bí orí bẹ́ẹ̀dì wọ́n ṣe ní.
Radiétọ̀ nínú yàrá.
Sọ́kẹ̀tì ló wá bá mi fix jàre.
Ẹ nǹkan ti ṣe aláàjì.
Ẹ́ ìyá Bàṣírá, Fọlá, ìwọ àti Agbájé. Agbájé.
Ah, ah, ah. Wèrè wo ló ń hanrun bẹ́ẹ̀?
Wákàtí. Wákàtí.
Ó kàn lọ sí ní operation ní ṣá.
Ah! Damn! Èmi fúnra mi máa fọwọ́ ara mi pa bọ̀bọ̀ yìí. Ọlọ́run bọ̀ sí má worry. Àbọ̀ abálọ̀ rẹ̀. Hello, Alpha. Àti rí bastard látàárọ̀ náà. Ọlọ́run, ó ti sún èmi gan. Ẹ náà. No, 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 no. A lè sọ fún lórí fóònù bẹ́ẹ̀ yẹn. He could go to the police. And you know that's very dangerous. Ó tí a mọ̀ tó fọ́ ni. Bọ́bọ́ ọ̀dẹ̀ Dre, o believe kò ti mọ tí yóò ṣá. Wo, ó mọ tó ṣẹlẹ̀. Fún mi 5 minutes, máa pè é padà. 5 minutes. All right. Listen up, everybody. Ẹ wo mi bí. Ta ló mọ password system Bíóyè ní microfinance bank tó ti ń ṣiṣẹ́? Ẹ dá mi lóhùn.
Hello, ọ̀gá officer. Irú ìbéèrè wo rèé? Ẹ má yẹ kọ́rọ̀ mi bí yín nù. Ta ló fẹ́ mọ password ẹ̀ nígbà tí kì í ṣe pé àjọ ń ṣiṣẹ́ papọ̀? A ò lè mọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú wa.
Ṣé ń gbọ́ mi, Aláàjì? Ẹ tẹ́tí kẹ́ máa gbọ́ mi.
Mo ń gbọ́.
Torí ń ta fi wá bí lálẹ́ yìí, torí password system Bíóyè ní microfinance bank tó ti ń ṣiṣẹ́. Tá a bá dẹ̀ rí i, oh, Aláàjì, tá a bá rí password yẹn, gbogbo yín pátá, ẹ tètè máa sọ last prayer yín. Ẹ máa dágbére. Ẹ máa ẹ ń waste time ni, ẹ fi yẹn ṣe last prayer. Àwo ti fẹ́ relé.
Bismillahir Rahmanir Rahim. Ọlọ́run ọba ṣàánú mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, má jẹ́ ń wọná Ọlọ́run ọba.
15 minutes to go. Hey, everybody shut up! Actor, are you ready to drink these people's blood?
Yé, mo gbé. Orí mi o, orí mi o, orí mi o, orí mi o, orí mi o.
Hey, no noise! Hello. Àní kẹ́ ní sùúrù, máa pè yín pa. What? Kí ló ń ṣẹlẹ̀? Abort? Right now? Ah! Wọ́n ti arrest Akin. Ah! And you guys, wọ́n ti arrest Akin o. You don burst. But wọ́n ní TJ òun escape ní tiẹ̀. But Akin lè lọ confess, and before kó tó burst pátápátá. Èmi o, àwo lọ, I'm out. I'm out.
Alhamdulillah, alhamdulillah. Ah, Ọlọ́run ò ṣe o, pé mi ò bọ́jọ́ lọ́jọ́ lọ. Alhamdulillah, ò ṣe o.
Fọlá, Fọlá, sórí pé ẹranko obìnrin ni ẹ́, ìwọ ń bá gate man tèmi ní àjọṣepọ̀ lábẹ́ òrùlé mi láì tí ì kú mi.
Ọba ayé já nìyí.
Ó rí pé ẹranko ni ẹ́, òṣì obìnrin ni ẹ́, oníranu obìnrin ni ẹ́, oníṣìnà ni ẹ́, onínàbì ni ẹ́, ìwọ agbájẹ́, ìwọ agbájẹ́.
Ẹ̀yin lẹ́mọ̀
Ó ní kó gbé òun débẹ̀. Agbájẹ́, ẹ ríran wò, màá rí pé mo bá tì í jẹ́.
Now when you come, Armed robber never come here before.
When you dey do, you dey do, you no know. I mean,
Na you bring them come. Na your people.
Màá ríran wò, olórí burúkú tẹ jẹ.
Kí ló ṣẹlẹ̀? Àti dókítà mo ti Gbàrú everybody. Ṣé wọ́n tẹ̀ mí ẹ̀ wá gbó ní?
Má bínú, ọmọ yìí ló fẹ́ múnú bí mi.
Mami, báwo lára yín?
See, I go For street, I go catch you. I go collect my money.
Daddy, ta lélẹ̀?
Wọ́n jọ ra nǹkan lọ́wọ́ ara wọn ni olùsí nonsense àtò ẹtì.
Mami.
Oyè bọ́tà bí oyè mẹ́wàá ṣẹlẹ̀ nílé. Ṣé màá ti ní ní?
Kí ló dé? Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Aláàgbígbẹ ó pa pàdé mọ́. Rárá wo ni.
Ẹjọ́ yìí ló ṣẹlẹ̀ gbọ́dọ̀gbọ́dọ̀ ọ̀rẹ́ sí
Olórí burúkú ni ó ní sórí tó dáa, ó yá wèrè ni kọ́kọ́ sí lọ, ẹ lọ pa kiri wá fún mi.
Wákàtí márùn. Wákàtí. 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 Wákàtí márùn. Wákàtí